ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونصلي ونسلم على محمد بن عبد الله وعلى آله وصحابه وسلم تسليما كثيرا وبعد. السلام عليكم ورحمة الله وبركاته. Adáwọ̀pẹ́ fún Ọlọ́run bá Allah, ọba tó fún wa ní ìgbàláyè àti pàdé lásìkò yìí lórí Sunna TV. Àmọ́ lóore, àmọ́ láàánú, a gbà pé kò sẹ́ni tó tó jọ́ lọ́hùn tó ju òun náà lọ. A sì gbà pé Ànábì wa Muhammad òjíṣẹ́ rẹ̀ ní ẹrú rẹ̀ ní kọ́lọ́n kó bá wa kí ànábì, kọ́lọ́n kó bá wa gẹ̀ àwọn sọ̀hábà ànábì, àwọn tàbíùn, àwọn ẹni rere, kọ́lọ́n dákun kó jọ kó ṣàwa náà lẹ́ni rere, kọ́lọ́n dákun kó jọ kó kẹ́ ogbó kó wá papọ̀ títí di ọjọ́ gbèǹde. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa lọ́kùnrin àti ní obìnrin, a kí wa pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. A kí àwọn bàbá wa ní ìlú Benin bíbáyìí, ní Kotonu bíbáyìí, àwọn Alhaji wa Abdulrazak Saif Àríkọ́ṣe, a kí wọn púpọ̀. Bákan náà a kí àwọn Alhaji wa Musa Saif Àríkọ́ṣe, a kí wọn púpọ̀. Bákan náà a kí àwọn Alhaji wa Yakub Saif Àríkọ́ṣe. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, Alhaji wa Abdulrazak, Alhaji wa Musa, Alhaji wa Yakub, bí wọ́n ti máa ń ṣègbìyànjú sẹ́sìn nìyẹn. Abúlé Ọlọ́run bẹ lọ́run fún wọn, àfààní Ọlọ́run bẹ lọ́run fún wọn ní ìlú Benin bíbá yìí. Ọlọ́run máa bá wa dúró tì wọ́n kárí gbogbo ibi tí wọ́n bá wà lápapọ̀, Ọlọ́run sì máa gbà ní ìbádà fún wọn. A sì kí gbogbo àwa tí à ń ṣiṣẹ́ ní Sunna TV ti Yorùbá yìí bákan náà, a kí gbogbo kó wa wà, pàápàá jù olùmójútó àgbà fún ètò Sunna TV ní ìlú Benin bíbá yìí, Sunna TV Yorùbá ní ìlú Benin bíbá yìí, àwọn dókítà wa Abdulrahim Shiiti Thani, àkí gbogbo kó wa wa. Ìkẹ́ Ọlọ́run gẹ́ Ọlọ́run gẹ́gẹ́ bá a ti sọ lẹ́ẹ̀kan náà, Ọlọ́run jẹ́ ọmọ bá wa. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ní tí wọ́n ní kí yá yanjú ní àsìkò tá à ń bẹ́ńbẹ́ yìí, òun ni ọ̀nà tí Shaitan tó fi máa ń gbà lo àwọn ẹni Ọlọ́run, àwọn ẹni re. Yóò túmọ̀ pé tọ́pìkì tó wà níwájú wa yìí, a nígbàláàyè ká wo àṣepọ̀ láàrin nǹkan méjì. Alákọ̀ọ́kọ́ ni ash-Shaitan, ẹni tí wọ́n ń pè ní èṣù, kọ́lọ́mọba bá jalla wa ala kó má jẹ́ ó lọ́wọ́ níbi ọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Ẹlẹ́ẹ̀kejì ni awliya ìlà, àwọn wòlíì Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala, kọ́lọ́n dákun kó jọ kó kà wá náà kún àwọn wòlíì rẹ̀. Ash-Shaitan, gbólóhùn yẹn, gbólóhùn táwa máa ń tu ní èdè Yorùbá tiwa ní èṣù. Báwo ló ṣe jẹ́? Àwọn Ọlọ́run sọ̀rọ̀ ẹ̀ fún wa nínú Qur'an.
Ọlọ́run bá jẹ́ kó yé wa wípé ẹ̀dá kan ni èṣù yẹn náà jẹ́ nínú ẹ̀dá tó wọn Ọlọ́run dá. Kò ń ṣe pé ó níkápá ju òun Ọlọ́run lọ, kò ń ṣe pé ó lágbára ju ọba tó dẹ̀dá lọ. Kódà ẹ̀dá tiẹ̀ gan nínú ẹ̀dá àlùjọ̀nú ló jẹ́. Àmọ́ láti pinlẹ̀, Ọlọ́run ọba ọba lékè pọ́nlé látàrí ìbádà ìjọsìn fọlọ́run tó máa ń ṣe. Ọlọ́run fi sínú àwọn màláìka rẹ̀, ó wà pẹ̀lú àwọn màláìka Ọlọ́run, ó ń rí àwọn iṣẹ́ Ọlọ́run, ó wà pẹ̀lú àwọn màláìka tó jẹ́ ní ìsúnmọ́ níwájú Ọlọ́run. Ọlọ́run sọ nínú Qur'an, Ọlọ́run ní wa idh qulna lil malaikati isjudu li Adam. Ọlọ́run ní ìwà nẹ́bí sọ fún wọn, rán wọn létí ìgbà tọ́lọ́run pàṣẹ fún àwọn màláìka nígbà tó dá Ádámà tán, tá a mọ̀ sí baba ńlá wa. Ọlọ́run ní ẹ̀yin màláìka, ẹ forí balẹ̀ fún Adam. Ọlọ́run ọba nínú ọ̀rọ̀ rẹ̀ yẹn, Ọlọ́run ní fasajadu, Ọlọ́run ní gbogbo àwọn màláìka ni wọ́n forí balẹ̀ fún Adam, illa Iblis, èṣù nìkan ni ò forí balẹ̀, kana minal jinn. Èṣù yẹn wá ní kò ń ṣe náà àwọn màláìka, torí màláìka iṣẹ́ lọ́hùn, nínú àwọn àlùjọ̀nú ló wà. Eléyìí fi yé wa pé ẹ̀dá Ọlọ́run ni, ẹ̀dá Ọlọ́run tóun sì jẹ́ inú àwọn àlùjọ̀nú ni. Ọ̀rọ̀ tó ṣe tó ṣẹlẹ̀ sí yìí náà, òun ló sọ di ẹni ẹ̀kọ́, ẹni ègbé, ló sọ di èṣù tá à ń pè ní èṣù o, ẹni ẹ̀kọ́, ẹni ègbé o, torí pé kò forí balẹ̀ fún Adam. Àtìgbà yẹn ló ti wà nínú ẹni tọ́lọ́run bá Allah subhanahu wa ta'ala tọ́lọ́run làánà, tọ́lọ́run ṣẹ́bi lé, torí pé ó ní kèéta, ó ní kèéta lẹ́mìí. Àtìgbà yẹn ló ti bẹ̀rẹ̀ sí pé Ádámọ̀ yìí o àti gbogbo àwọn ẹni tó bá jẹ́ àrọ́mọdọ́mọ ẹ̀, òun ó hàn wọ́n lè mà. Ọlọ́run ṣe sọ fún wa nínú Suratul Isra, Ọlọ́run ní wastafziz man istata'ta minhum bisawtika wa ajlib alayhim bi khaylika wa rajlik wa sharikihum fil amwal wal awlad wa'iduhum wa ma ya'iduhum ash-shaytan illa gurura. Ọlọ́run tó bá já sí pé ntí àwọn Ọlọ́run pàwọ̀ èṣù láṣẹ tó ṣe, ó sì ti ní láníyàn pé Ádámọ̀ yìí ó dààmú rẹ̀, Ọlọ́run ní tó afún ẹ níyànda, gbogbo tó bá ń jẹ́ ohùn rẹ tó lè máa fi sọ wọ́n da láìmọ̀ kan, máa lóhùn ẹ pẹ̀lú àwọn ọmọ Ádámà. Gbogbo tí ó bá ń jẹ́ agbára rẹ, ẹni tó bá lè wọ́ nínú àwọn ẹni tó ń rìn àbẹ́ni tó bá lè wọ́ nínú àwọn ẹni tó bá ń gun nǹkan, máa wọ́ wọn lọ. Wa sharikihum fil amwal wal awlad. Ọlọ́run ní ibi tó ti kó bá wọn, òun náà ní níbi mo fẹ́ ní, mo fẹ́ ní, mo fẹ́ ní, àti níbi ọmọ tí wọ́n bá bí. Afún ẹ̀yàn dá, máa ṣe tó bá wù ẹ́ pẹ̀lú wọn níbẹ̀. Wa'iduhum, máa ṣàdéhùn tó ní lè ṣe fún wọn. Wa ma ya'iduhum ash-shaytanu illa ghurura. Ọlọ́run ní ẹjẹ́ ó yé yín o, gbogbo àdéhùn téṣù bá ṣe fún yín, ìtànjẹ lásán ni. A mú ọ̀rọ̀ yìí wá ká lè fi mọ bí ìjẹ́ èṣù ṣe bẹ̀rẹ̀ àti ìnípín àti ìgbìyànjú téṣù ní fún àwọn ọmọ Ádámà alayhi salatu wassalam. Kódà Ànábì wa Muhammad gan, Ànábì wa jẹ́ oyé wa pé ní inna shaytana yajri minal insani majra dam. Ànábì ní ẹ̀yin ọmọ Ádámà, ẹjẹ́ oyé yín o, èṣù tẹ́ rí yẹn, ó ń rìn lára yín gẹ́gẹ́ bẹ́jẹ̀ ṣe ń rìn ni. Bẹ́jẹ̀ ṣe wà lára yín tó ń lọ sókè tó ń wálẹ̀ láàrin ìṣẹ́jú kan sí kejì, ẹ̀jẹ̀ á ti lọ sókè láàrin ìṣẹ́jú kan sí kejì, ẹ̀jẹ̀ á ti wálẹ̀ láàrin ìṣẹ́jú kan sí kejì, á ti dẹ́sẹ̀, á ti dórí. Ọlọ́run ní bí ẹ̀jẹ̀ ṣe ń rìn yẹn ní kíákíá, ní fast fast tó ń ṣiṣẹ́ yẹn, bẹ́ẹ̀ ni èṣù náà ń rìn lára yín ní kíákíá, ní fast fast tóun náà dẹ̀ ń ṣiṣẹ́. Eléyìí jẹ́ apá kan nínú tá a fẹ́ mójútó nínú tọ́pìkì tó wà níwájú wa, pé ọ̀nà tí èṣù tó fi ń gbà lo àwọn ẹni Ọlọ́run. Àwọn wá lẹ́ni Ọlọ́run, àwọn ẹni Ọlọ́run, Ọlọ́run júwe àwọn náà fún wa gẹ́gẹ́ bó ṣe júwe èṣù náà fún wa. Ọlọ́run ní inna awliya Allah, Ọlọ́run láwọn ẹni tó jẹ́ ẹni òun, la khawfun alayhim wala hum yahzanun. Ọlọ́run láwọn yẹn wọn ò ní níbẹ̀rù, ìbànújẹ́ ò sì ní bá wọn. Alladhina amanu, bàtà Ọlọ́run wá sọ ní tá a fi mọ àwọn ẹni ẹ̀, Ọlọ́run fún wa ní kókó méjì tá a fi dá àwọn ẹni rẹ̀ mọ̀. Ọlọ́run ní alladhina amanu, Ọlọ́run láwọn ẹni tó bá ti nígbàgbọ́ sọ́lọ́run, wa kanu yattaqun, tí wọ́n sì jẹ́ ni tó ń bẹ̀rù Ọlọ́run. Tá bá wo gbólóhùn yẹn, ó túmọ̀ pé ní gbogbo ẹni tí ó bá jẹ́ wòlíì Ọlọ́run yóò ní nǹkan méjì lára. Alákọ̀ọ́kọ́ ni al-iman, yóò nígbàgbọ́ sọ́lọ́run. Ẹni tí ò bá nígbàgbọ́ sọ́lọ́run, tí ò nígbàgbọ́ sí Islam, tí ò nígbàgbọ́ sáwọn nǹkan tí Islam mú wá, kò lè jẹ́ wòlíì. Kò sọ́gbọ́n tó fẹ́ gbégbà, kò lè jẹ́ wòlíì Ọlọ́run. Alákọ̀ọ́kọ́ ni pé ní tí ò bá jẹ́ wòlíì, yóò nígbàgbọ́, ìgbàgbọ́ rẹ̀ ó kún bọ́lọ́run ṣe fẹ́ jẹ́ ká ní, bá ànábì ṣe fẹ́ jẹ́ ká ní, bí súnà Ọlọ́run ṣe gbé wá látẹnu Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹlẹ́ẹ̀kejì, wa kanu yattaqun, nínú tíyàn fi ń jẹ́ wòlíì Ọlọ́run, òun ni kéèyàn jẹ́ ẹni tí ó máa bẹ̀rù Ọlọ́run ní gbogbo ìgbà. Tá bá wo Ìntọ́lọ̀ mú wá níbi bẹ̀yẹn, níbi lílo èdè, a rí pé kánú yattaqun, al-istimrar wa tajaddud. Ọlọ́run ló fẹ́ràn ilé mudari tó túmọ̀ pé tí ó bá jẹ́ olùbẹ̀rù Ọlọ́run yóò ní tajaddud, gbogbo ìgbà gbogbo ìgbà ni ó máa bẹ̀rù Ọlọ́run. Gbogbo ẹni tí ó bá jẹ́ wòlíì Ọlọ́run, gbogbo ìgbà ni ó máa bẹ̀rù Ọlọ́run. Kò ní pé yóò bẹ̀rù Ọlọ́run lásìkò kan, kò ní bẹ̀rù Ọlọ́run lásìkò míì. Àyà ìlú jẹ́ kó yé wa bẹ́ẹ̀ pé ní alladhina amanu wa kanu yattaqun. Ẹni tí ó bá jẹ́ wòlíì Ọlọ́run, ìròyìn méjì yóò wà lára ẹ̀: yóò nígbàgbọ́ sọ́lọ́run, yóò sì máa bẹ̀rù Ọlọ́run. Táwa lọ́wọ́ náà ọ̀rọ̀ Ànábì wa Muhammad, Ànábì náà ṣàlàyé ọ̀rọ̀ yìí dáadáa nínú ọ̀rọ̀ tí Ànábì sọ nínú hadith al-Qudsi. Ànábì ní man aada li waliyan faqad adhantuhu bil harb. Ànábì ní Ọlọ́run ní kóun sọ fún wa ìpè ní gbogbo ẹnikẹ́ni tó bá ti bá ọ̀rẹ́ Ọlọ́run ṣọ̀tá, Ọlọ́run ti rẹ́dì láti bá olúwẹ̀ náà ṣọ̀tá. Ẹni tó bá ń bá ọ̀rẹ́ Ọlọ́run ṣọ̀tá, Ọlọ́run ti rẹ́dì láti mú onítọ̀hún, Ọlọ́run ti ṣetán láti mú onítọ̀hún náà lọ́ta padà. Ibi tá a fẹ́ ló ń bẹ̀, òun ni ibi tí àdìsí yẹn ti tẹ̀síwájú. Ó ní wala yazalu abdi yataqarrabu bin nawafil. Kó tó kàn yẹn, ó ní inna ahabba má nínú tí ẹrú Ọlọ́run fi ń súnmọ́ Ọlọ́run jù, nínú tí ẹrú Ọlọ́run fi ń jẹ́ wòlíì Ọlọ́run jù, maftaratuhu alayhi, òun ni tọ́lọ́run bá ṣe lọ́rọ̀ yẹn. Ìyẹn túmọ̀ àyà tá a ti kọ́kọ́ sọ síwájú yẹn pé n tí yẹn fi mọ wòlíì méjì ni: alákọ̀ọ́kọ́, kó nígbàgbọ́ sọ́lọ́run; ẹlẹ́ẹ̀kejì, kó mọ bẹ̀rù Ọlọ́run, kó jásí pé bẹ̀rù Ọlọ́run ni ó jẹ́ lógún. Àdìsí yìí náà wá tún bẹ́ẹ̀ pé ní n tí yẹn fi ń súnmọ́ Ọlọ́run jù, maftaratuhu alayhi, òní tọ́lọ́run bá ṣe lọ́rọ̀ yẹn. Ọ̀ràn yẹn lákọ́kọ́, ìbẹ̀rù Ọlọ́run bí ọ̀ràn yẹn ló ti wá lọ́yẹ̀ṣẹ̀ wa kan wala yazalu abdi yataqarrabu ilayya bin nawafil. Nínú hadith yẹn, Ọlọ́run sọ pé lópin ìgbà tẹ́rú òun Ọlọ́run tó fẹ́ jẹ́ wòlíì òun Ọlọ́run tó bá ń rìn súnmọ́ Ọlọ́run bin nawafil, pẹ̀lú àwọn iṣẹ́ àṣegbọ́ rẹ̀ lẹ́yìn ọ̀ranyàn, ló ẹ̀ṣẹ̀ wa kan iṣẹ́ àṣegbọ́ rẹ̀. Eléyìí fi ń yé wa wípé ní ìjẹ́ wòlíì Ọlọ́run ó ti wà lábẹ́ nǹkan méjì yẹn tá a sọ síwájú. Ìjẹ́ wòlíì Ọlọ́run sì wà tíyàn bá ti ní méjèèjì yẹn. Ibi táwọn wòlíì ti jóra wọn lọ, òun ni bíbí bíbẹ̀rù Ọlọ́run. Bí yàn bá ṣe bẹ̀rù Ọlọ́run sí, bẹ́ẹ̀ ni ó ṣe jẹ́ wòlíì sí. Bí yàn bá ṣe ń ṣe ń tọ́lọ́run bá fẹ́ sí, pàápàá jù láti bí ọ̀ranyàn, òun ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀, rẹ́ṣẹ̀ wá ka àwọn iṣẹ́ àṣegbọ́ rẹ̀, àwọn iṣẹ́ àṣegbọ́ rẹ̀, ọ̀ranyàn, ìrun wákàtí márààrún ọ̀ranyàn, àwẹ̀ gbígbà tó jẹ́ àwẹ̀ ọ̀ranyàn, kó tó wá ka àwọn àwẹ̀ àṣegbọ́ rẹ̀. Tábà lè bá wa yé wa bẹ́ẹ̀, tá sì mọ eléyìí lámàdájú dáadáa, àmọ́ yóò wá mọ ayà wa lẹ́nu pé ah, ṣé nígbà tí wọn bá ti wá jẹ́ wòlíì Ọlọ́run, ṣé èṣù tún wá lè máa lò bí? Ṣé èṣù lè máa fọwọ́ bá bí? Eléyìí náà ó kàn jẹ́yà lẹ́nu ni. Ọlọ́run ò fi wá sínú òkùnkùn nípa ẹ̀. Ọlọ́run ti ṣàlàyé ẹ̀ fún wa nínú Qur'an. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad, Ọlọ́run ní innal ladhina taqaw, Ọlọ́run láwọn ẹni tó bá bẹ̀rù Ọlọ́run, idha massahum ta'ifun minash shaitani tadhakkaru, téṣù bá fọwọ́ bá wọn, tadhakkaru, wọn padà rántí, wọn padà bọ́ lọ́wọ́ èṣù. Tọ́pìkì tá a fẹ́ sọ nìyẹn. Téṣù bá fọwọ́ bá wọn, wọn padà bọ́ ní ọwọ́ èṣù. Ọlọ́run ní èṣù fọwọ́ bá wọn. Ọlọ́run ròyìn wọn pẹ̀lú pé wọ́n bẹ̀rù Ọlọ́run. Ọlọ́run ní innal ladhina taqaw, àwọn tó bẹ̀rù Ọlọ́run, ó wá léṣù fọwọ́ bá wọn. Ó túmọ̀ pé ní èèyàn lè yóò máa jẹ́. Àwọn ànábì Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala nìkan lọ́lọ́run ló mórí wọn bọ́. Èṣù gan fẹ́ da àwọn náà láàmú. Èṣù ó ti ṣẹlẹ̀ yìí nínú hadith tá Ànábì wa Muhammad sọ wípé ní òun ń kírun lọ́wọ́, ṣèyítọ́nù wá fẹ́ da ìrun mọ́ òun lọ́wọ́ rú, òun wá dé e mọ́lẹ̀, òun dé. Tí ó bá ń ṣe wípé ní Ọlọ́run ti fún ànábì Sulaiman lágbára wípé kó jásí pé òun ní ó ní kápá lórí èṣù ni, òun ò bá dé e mọ́lẹ̀ títí títí tí ilẹ̀ ó fi mọ́, tí gbogbo aráàlú yìí ò bá rí pé àṣẹ́ṣù rèé. Ó ní àmọ́ tó ànábì Sulaiman tó ti ṣíwájú òun, ó ti béèrè lọ́wọ́ Ọlọ́run kọ́lọ́run ṣe ọlá tí ò ní ṣe fẹ́ nìkan fóun mọ́. Ọlọ́run sì ti Ṣọlá ní fún sòun nìkan ló lágbára kó de èṣù mọ́lẹ̀ kó máa fi hàn àwọn èèyàn. Òun nìkan ló lágbára kó máa lo àlùjànnú kó máa fi hàn àwọn èèyàn. Ànábì ní nítorí ẹ̀ ló fà á tó fi pé Ọlọ́run ti fún ànábì Sulaiman ní ẹ̀bùn eléyìí, lòun sì jáwọ́ ńbẹ̀. Eléyìí túmọ̀ wípé ní èṣù a máa make attempt, a máa make gbìyànjú àti kọlu àwọn ànábì Ọlọ́run gangan fúnra wọn, a máa make gbìyànjú àti da iṣẹ́ rú mọ́ àwọn ànábì Ọlọ́run lọ́wọ́. Eléyìí pọ̀ dáadáa nínú tá a mọ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Tànábì Ibrahim náà wà ń bẹ̀. Ìgbà tí Ọlọ́run ọba jalla wa ala tí ó fún rí nínú àlá pé ó ń dú ọmọ ẹ̀, Ànábì Ibrahim gbìyànjú láti ṣe, ṣètọ́nù gbìyànjú láti má jẹ́ ká Ànábì Ibrahim ṣe. Ó lọ bá bàbá, ó lọ bá ìyá, Ó tún fẹ́ kó wàhálà bá Nabi Ibrahim gangan fúnra rẹ̀. So ìyẹn ó jẹ́ kó yé wa wípé ní àtẹni tó bá jẹ́ olùbẹ̀rù Ọlọ́run, àtẹni tó jẹ́ wòlíì Ọlọ́run, àtẹni tó jẹ́ ṣéwù, àtẹni tó jẹ́ olùgbìyànjú, àtẹni tó ń gbìyànjú sẹ́sìn, èṣù ó máa gbìyànjú láti lè kó bá wọn, èṣù ó máa gbìyànjú láti lè daṣẹ́ Ọlọ́run rú mọ́ wọn lọ́wọ́. Bọ́lọ̀ ń ṣe ṣe nìyẹn. Eléyìí wá ń túmọ̀ ìpè ní yóò mọ níbàámu sọ̀rọ̀ Ọlọ́run tá a sọ síwájú yẹn wípé ní Ọlọ́run láwọn ẹni tó bẹ̀rù òun Ọlọ́run, èṣù ń gbìyànjú láti fọwọ́ bá wọn. Idha massahum ta'ifun mina shaytani tadhakkaru. Àlá pé wọ́n bẹ̀rù Ọlọ́run náà ni wípé ní tadhakkaru, wọ́n padà rántí pé ah, kí ni táwọn dáwọ́lé yìí, Ọlọ́run ò mọ̀ fẹ́. Wọ́n ti wọnú ẹ̀ tán, wọ́n wá tẹ ah, wọ́n yóò ti ta gìrì padà. Tábà wá ta gìrì padà, wọ́n wá máa bẹ Ọlọ́run, wọ́n máa wá lẹ́láforíjìn, Ọlọ́run máa wá ṣàforíjìn fún wọn, Ọlọ́run máa wá kẹ́ wọn, Ọlọ́run máa wá sọ wọ́n dẹni ire. Àmọ́ n tí a fẹ́ gbéyẹ̀wò nígbà tá a ti mọ̀ nípa ṣèitọ́n níwọ̀n bá ta rọra sọ̀nì, tá a sì ti mọ̀ nípa ìjẹ́wọlé Ọlọ́run níwọ̀n bá ta rọra sọ̀nì, tá a sì ti mọ̀ wípé ní ṣèitọ́n ó fẹ́ máa dààmú àwọn náà, kò ń ṣe àwọn tó ti jẹ́ kèfèrí lásán, kódà àwọn tó ti jẹ́ kèfèrí gan ó ti rí àwọn yẹn mú. Wàhálà tí ó ṣe fáwọn yẹn lè mọ́ pọ̀ tó wàhálà tí ó ṣe fáwọn ẹni tó bá jẹ́ wòlíì Ọlọ́run, àwọn tó jẹ́ ní ire, àwọn tó jẹ́ mùsùlùmí, àwọn tó ń sin lọ́hùn. Wàhálà tí ó ṣe fún wọn pọ̀ torí àwọn tó jẹ́ kèfèrí ó ti rí wọn mú. Àwọn ilé ti wà lábẹ́ mi, ní tí ó kàn máa fi dùn àwọn, ní tí ó máa ṣe fáwọn, tí ó máa fi kó wọn mọ́ra, tí ó máa fi jẹ́ kinní fún wọn, ní ó máa ṣe fún wọn sódà tí wọ́n ní lè bọ́. Ó ti dè wọ́n mọ́lẹ̀ already, yóò kàn máa mú okun rẹ̀, yóò jẹ́ kó máa lé sí lára wọn tí wọ́n ní lè fi bọ́ mọ́. Àmọ́ àwọn ẹni tí ò tí ì rí dè mọ́lẹ̀ yóò máa gbìyànjú lórí àwọn yẹn, àwọn tí wọ́n jẹ́ wòlíì Ọlọ́run, pé báwo ló ń ṣe fẹ́ dè wọ́n mọ́lẹ̀, báwo ló ń ṣe fẹ́ mú wọn, báwo ló ń ṣe fẹ́ kọ́ dí wọn, báwo ló ń ṣe fẹ́ lé wọn kúrò níbi tọ́lọ́run tóun ó fi kó àwọn náà wọnú ìjọ òun, tí òun ó fi kó àwọn yẹn náà sórí ibú. Ọlọ́run jalla wa ala kó má ṣe wá lẹ́rú tí ó sórí ibú nínú Islam tí a wà. Àwọn ọ̀nà pọ̀ tí Ṣètọ́nù máa ń lò pẹ̀lú àwọn ẹni tó bá jẹ́ ẹni Ọlọ́run, tí wọ́n jẹ́ mùsùlùmí, tí wọ́n jẹ́ múmíní, tí wọ́n ń ṣiṣẹ́ àti rójú rí Ọlọ́run. Ọ̀nà pọ̀ tí Ṣètọ́nù máa ń lò. Àwọn ọ̀nà tó máa ń sábà lò pẹ̀lú àwọn ó tún ti yàtọ̀ sọ́nà tó máa ń lò pẹ̀lú àwọn míì. A wá dárúkọ ẹ̀ fún wa torí wípé ní àwọn ọ̀nà yẹn ó wẹ́ gan, a lè má dá mọ̀. Tó bá yẹ pọ́nà tó clear ni, a ti tètè mọ̀. Tó bá jọ́nà ẹbọ ni, ìyẹn tètè mọ̀ pa ẹbọ lélẹ́yìí Ọlọ́run ò fẹ́. Tó bá jọ́nà olè ní, olè lélẹ́yìí Ọlọ́run ò fẹ́. Tó bá jọ́nà ìjẹ́ rìbá ni, rìbá lélẹ́yìí Ọlọ́run ò fẹ́. Àwọn ìyẹn tí wọ́n jẹ́ wòlíì Ọlọ́run, wọ́n ti mọ̀ àwọn kí wọ́n tètè ríbi sákò níbi àwọn in tó hàn yẹn. Àmọ́ ní tí Ṣètọ́nù máa ń fi ń lò pẹ̀lú àwọn yẹn, àwọn wòlíì Ọlọ́run tó pamọ́ ni, tó ṣe pé ní táwọn náà ò bá fúnra dáadáa, tí wọ́n bá bẹ́ ẹ̀mí wọn wò dáadáa, wọ́n lè kó síbẹ̀. Àwọn kan náà ni alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ni wípé ní Ṣètọ́nù yóò gbìyànjú láti lè já sí wípé ní àwọn ẹni tó bá jẹ́ wòlíì yẹn, kó fi sí wọn lẹ́mìí kí wọ́n máa kórìíra mùsùlùmí bí ẹgbẹ́ wọn, kí wọ́n máa kórìíra mùmíní bí ẹgbẹ́ wọn, kí wọ́n máa láníyàn tí ó da sáwọn mùmíní, torí àwọn yẹn ti mórí bọ́ kò níbi ẹbọ, wọ́n ti mórí bọ́ kò níbi àwọn kìíní. So ìyẹn ní ọ̀nà tí Ṣètọ́nù fẹ́ máa ń lò pẹ̀lú àwọn wòlíì Ọlọ́run. Òun ló fà tó fi já sí pé ní àwọn ẹni Ọlọ́run, àwọn tí wọ́n jẹ́ wòlíì Ọlọ́run, àwọn tí wọ́n ń sin Ọlọ́run dáadáa, tí wọ́n bá ṣọ́ra, wọ́n mọ ètì ara wọn láàrin ara wọn. Àwọn àfáà nínú àwọn tó jẹ́ wòlíì Ọlọ́run, àwọn àfáà jẹ́ kan bẹ́ẹ̀, àwọn tó ń ṣiṣẹ́ Ọlọ́run, tó ń pèpè sójú ọ̀nà Ọlọ́run. Ẹ mọ̀ wá díẹ̀ mi yóò mọ ètì ara ẹ pé àfáà lágbájá mi gba tiẹ̀, kí ló dé tó gba tiẹ̀? Kò ní, kò ń ṣe pé yẹn ṣe Ọlọ́run, kò ń ṣe pé yẹn ṣe nǹkan tó jẹ́ ẹ̀ṣẹ̀, kò ń ṣe pé yẹn ṣe tí Ọlọ́run bínú sí. Yóò kàn ní mi kàn láìkẹ̀ náà ni, mi kàn gba tiẹ̀ náà ni, mi kàn fẹ́ràn àfáà yẹn náà ni. Kí ló ṣe? Kò nídìí. Kí ló ṣe tọ́lọ́run ò fẹ́? Kò nídìí. Ṣètọ́nù ti ń jẹ olúwa ẹ̀ lógún nìyẹn. Ṣètọ́nù ti ń kó bá irú èèyàn báyẹn nìyẹn. Kí èèyàn máa ètì mùsùlùmí bí ẹgbẹ́, kó máa ètì mùmíní bí ẹgbẹ́ láláì nídìí. Ṣètọ́nù ti ń kó bá nìyẹn. Níbi ọ̀nà gbòógì lélẹ̀ tí ṣètọ́nù fi máa ń kó bá àwọn ẹni tí wọ́n nígbàgbọ́ sọ́lọ́run, tí gbàgbọ́ wọn kún, tí wọ́n dẹ̀ jìnnà sẹ́ṣẹ̀, tá a mọ̀ sí wòlíì Ọlọ́run. Àwọn tó já sí pé ní wọ́n ń kírun dáadáa, wọ́n ń ṣe gbogbo tọ́lọ́run fẹ́, wọ́n nígbàgbọ́ sọ́lọ́run, gbogbo ìgbà náà máa ń bẹ̀rù Ọlọ́run. Ṣètọ́nù wàá mú wọn lọ síbi pé ká máa ètì àwọn ara wọn. Ànábì wa Muhammad, Ànábì sọ nínú hadith, Ànábì ní inna ibilisa qad ya'is an ya'budahu al-musallun. Ànábì ní ẹjẹ́ ó yé yín ẹ̀yin tẹ́ ń kírun, èṣù ti sọ ẹ̀mí nù ipa ẹ̀ lè sin òun mọ́. Èṣù ti gbàgbé, ó ti gbà ipe kí ẹ̀yin tẹ́ ń kírun máa sin òun, ẹ̀yin tẹ́ jẹ́ mùmínì òtítọ́, tẹ́ gbọ́ Ọlọ́run gbọ́, tí ìrun yé yín, tẹ́ mọ tọ́lọ́run torí ẹ̀ Pa yín láti pé kẹ́ máa kírun àti tí Ọlọ́run fẹ́ níbi irun ẹ̀ ń ṣe fún. Ànábì ní èṣù ti mọ̀ pé ẹ̀ lè sìn wọn mọ́, ó ti mọ̀ pé kẹ́ wá di kèfèrí o, ó ti kú nínú ọ̀rọ̀ yín. Walakin yas'a baynahum fi tahrish. Ànábì ní àmọ́ ibi tó kù tẹ́ mójútó òun ni pé èṣù ó máa gbìyànjú láti lè dá wàhálà alẹ̀ sí yín láàrin. Èṣù ó máa gbìyànjú láti lè dá wàhálà alẹ̀ sí yín láàrin. Ẹ ní fẹ́ràn ara yín láláì nídìí. Ẹ̀rí mọ́ gbọ́, àfa lágbájá ń bá àfa lágbájá jà, ìmáàmù lágbájá ń bá ìmáàmù lágbájá jà, wòlíì lágbájá ń bá wòlíì lágbájá jà. Kí nìdí? Kò sídìí. Ọ̀nà nìyẹn tí Ṣètọ́nù máa ń lò láti lè fi kó bá àwọn ẹni tó bá jẹ́ wòlíì Ọlọ́run, láti lè fi kó bá àwọn ẹni tó bá nígbàgbọ́ nínú ẹ̀sìn tí wọ́n ń ṣe ń tẹ̀sìn fẹ́ dáadáa, tí wọ́n sì jìnnà sẹ́sẹ̀. Ọ̀nà kan nìyẹn. Ọ̀nà kejì nínú tí Ṣètọ́nù máa ń lò ó ní pé Ṣètọ́nù máa ń lò láti lè jẹ́ kí wọ́n gbọ́lá fún apá kan nínú ẹ̀sìn ju apá kan lọ. Èyí tí wọ́n wàá gbọ́lá fún yẹn yóò jẹ́ èyí tó já sí wípé ní kò ní ní láádá tó èyí tí wọ́n jùlẹ̀. Lára ọ̀nà tí Ṣètọ́nù máa ń lò pẹ̀lú àwọn ẹni rẹ̀ tún lélẹ̀, àwọn ẹni Ọlọ́run, yóò máa gbìyànjú wípé ní ó ti mọ̀ pé méjèèjì, ìgbà míì ó lè jẹ́ sí pé méjèèjì ní ò ní ládá bákan kan náà, ó lè jẹ́ méjèèjì ní ò ní ládá bákan kan náà, àmọ́ bákan kan náà tún kọ́ mọ́ gbàgbé pé ládá kan jù kan lọ. Ṣètọ́nù ó wàá máa jẹ́ pé èyí tí ládá rẹ̀ pọ̀ jù yẹn yóò kó ba, kò ní jẹ́ ó ṣe, èyí tí ládá rẹ̀ kéré òun ni ó máa ṣe. Lápèjúwe nísìn, kí wíwá mímọ̀ nísìn àti kí ẹ máa lóhùn yẹn náfìlà, méjèèjì ló ní ládá, àmọ́ ládá pọ̀ níbi wíwá mímọ̀ ju náfìlà lọ. Ẹ wà lẹ́lòmíì kò ní lọ mọ wá mímọ̀, kò ní lọ mọ kọ́ àwọn èèyàn ní mímọ̀. Àfààní wòlíì ní kàkà kó mọ kọ́ àwọn èèyàn ní mímọ̀, kò ní kọ́ àwọn èèyàn ní mímọ̀, yóò wá jókòó sílé, yóò lóun ṣe náfìlà. Ó lè jẹ́ náfìlà, ó lè jẹ́ kúránì ló ń kà, ó lè jẹ́ àdìkáàrù kan nínú tọ́lọ́run faramọ́ tànàbí faramọ́ níwọ̀nba, òun ní ó gbójúmọ́, kò ní máa lọ kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́. Ṣètọ́nù ti kọ́ di nìyẹn, ó ti gba èyí tó lọ́lá ju ìmọ̀ kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ lọ́lá ju ìmọ̀ sọ pé èèyàn fẹ́ máa ṣe náfìlà lọ, èèyàn fẹ́ máa ka kúránì lásán lọ. So lára ọ̀nà tí ṣètọ́nù máa ń lò nìyẹn. Ìgbà míì sì ní ó lè já sí wípé ní kí ṣètọ́nù kó lò ó nípa pé ní kó rí nǹkan tó jẹ́ṣẹ̀, kó rí ní in tí ẹ̀ṣẹ̀ rẹ̀ ò tóbi níwájú ẹ̀. Irú ẹ̀ náà máa ṣẹlẹ̀ kẹlẹ́mi máa sọ pé ní ẹ àníyàn ló já jù, àníyàn ló já jù, àníyàn ló já jù, àníyàn ló já jù. Látara bẹ́ẹ̀ yóò máa wá fi nǹkan tó jẹ́ ojúlówó lẹ̀. Ẹlòmíì wà nínú kò ní kírun, táníyàn bá ti mọ́, táníyàn òun bá ti mọ́, ìrun kéré, táníyàn òun bá ti mọ́. Lára ọ̀nà tí ṣèitọ́n tó máa ń lò nìyẹn. Kọ́nà ọba jalla wa ala kò ṣe wá bẹ́ẹ̀. Lára ọ̀nà míì tá a tún dárúkọ tó gbajúmọ̀ jù tí ṣèitọ́n máa ń sábà lò pẹ̀lú àwọn ẹni tí wọ́n bẹ̀rù Ọlọ́run, pẹ̀lú àwọn ẹni tí wọ́n jẹ́ ẹni ire, tí ṣèitọ́n máa fi ń kọdí wọn, tí ó fi fẹ́ jẹ́ kí wọ́n kọdí ntọ́lọ́run fẹ́, tí ó fi fẹ́ jẹ́ pé kí wọ́n tako ntọ́lọ́run fẹ́, àbí kí wọ́n kọjá àlà Ọlọ́run, àbí kí wọ́n má ní ládàá. Òun ni ṣètọ́nù máa ń lo màá ṣe tó bá yá pẹ̀lú wọn. Nítorí yẹ kí wọ́n ṣe lẹ́sẹ̀kẹsẹ̀, ṣètọ́nù ó wá sọ wọ́n di pé màá ṣe tó bá yá, màá ṣe tó bá yá. Ẹ máa lẹ́lòmíràn pé kí n tó màá fi wà yìí lẹ̀, àmọ́ tí máa parí ẹ̀kọ́ mi ni màá tó fi lẹ̀. Ó lè jẹ́ ẹni tó já sí pé ó máa ń sọ̀rọ̀ gbùjàgbùjàgbùjàgbùjà sáwọn èèyàn. Ní ẹ máa ń sọ̀rọ̀ báyìí mọ́ kò dáa ní ẹ wo mò ń kẹ́kọ̀ọ́ lọ́wọ́ ní jàre, tí bá kẹ́kọ̀ọ́ tán máa fi lẹ̀. Àmọ́ kọ́ dáwọn ẹlòmíì bẹ́ẹ̀. Àbẹ́ ẹlòmíì náà pé ṣé kí ní yìí, ẹ̀kọ́ tí mo ń kọ́ lọ́wọ́ ò jẹ́ kí n lè máa ráyè ṣe járe, tí má ti kẹ́kọ̀ọ́ tán máa fi lẹ̀. Lápèjúwe pé ẹ̀kọ́ tó ń kọ́ yìí máa fi pa àwọn èèyàn sójú ọ̀nà Ọlọ́run, máa sọ fún àwọn èèyàn tọ́lọ́run fẹ́. Àní èmi mò ń yìí ń kọ́ lọ́wọ́ ni. Lóòótọ́ òyìn ń kọ́ lọ́wọ́ ni, bọ̀tí ibi tó kọ́ dé yẹn náà, ìwọ̀nba tó ti kọ́ yẹn náà tí ó jẹ́ èyí tó mọ̀ yẹn náà, fi pèpè sójú ọ̀nà Ọlọ́run. Ṣètọ́nù mọ̀ kọ́ di wọn bẹ́ẹ̀. Ẹ̀ tó bá yá, ẹlòmíràn ni ẹ̀ tó bá yá máa ṣe, tí bá parí ẹ̀kọ́, tó bá parí ẹ̀kọ́ tán, tí bá ti ríṣẹ́ máa ṣe, tó bá tún ríṣẹ́ tán, máa lọ sí ájì, tí bá ti lọ sí ájì, tí bá ti láti ájì máa ṣe, máa ṣe, máa ṣe, máa ṣe, máa ṣe tó bá yá, máa ṣe tó bá yá, máa ṣe tó bá yá. Nínú ọ̀nà tí ṣètọ́nù fi ń kó bá àwọn ẹni tí wọ́n jẹ́ mùsùlùmí ni. Nínú ọ̀nà tí ṣètọ́nù fi ń kó bá ẹni tó jẹ́ mùsùlùmí ni. Ànáwó sójú ọ̀nà Ọlọ́run, tó bá yá máa ná, owó yìí ò tí pọ̀. Ẹ dákun, ẹni tó ní 20,000, tó ní 20,000, òun ò lè yọ 1,000 péré ń bẹ̀, àbí 500 péré kò lè yọ ń bẹ̀ kó fi dá sí tọlọ́run. Olówó yìí ò tí pọ̀, tó bá yá, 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 tówó yẹn bá pọ̀ náà kò ní lè ṣe nǹkan kan. Tó bá yá yẹn, ṣètọ́nù mọ́ fi ń kó bá yẹn ni.
Tó bá yá yẹn náà, bùkátà tó pọ̀ tí ò fi jẹ́ kó lè yọ owó kankan nínú 20,000 yẹn, òun náà ni ó fà á tó fi jásí pé tó bá ti ní 20 million, bùkátà yẹn ó pọ̀, ò ní lè yọ kankan bẹ́ẹ̀. Lára ọ̀nà tí sí ìtọ́ni tó máa ń lò nìyẹn, ipe tó bá yá, tó bá yá, tó bá yá, tó bá yá, yóò mọ̀ fi kọ́ dí àwọn ẹni tó jẹ́ ẹni Ọlọ́run, yóò mọ̀ fi kọ́ dí àwọn ẹni tó jẹ́ mùsùlùmí tí wọn ò ní jẹ́ kí wọ́n lè jẹ́ ẹni tí ó súnmọ́ Ọlọ́run ju bí wọ́n ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ, tí ó mọ̀ fi ba ìjẹ́ wòlíì wọn jẹ́ níwájú Ọlọ́run. Àádúró báyìí náà, àá tún máa tẹ̀síwájú lórí rẹ̀ bí idhnillahi subhanahu wa ta'ala lẹ́yìn ìgbà tá a bá ní bíríkì díẹ̀. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران، مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان.
Àwẹ̀ ti dé, ẹ bá wa yọ̀, mùmínì mùmínà, oṣù oríire tá ń retí rèé, ẹ wá ṣoríire. Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ kí oṣù alápẹ̀lẹ̀ káàbọ̀. Òjíṣẹ́lá Muhammad sallallahu alayhi wa sallam sì sọ fún wa pé ká gbáradì bí oṣù yìí bá ti wọlé dé, ká tẹ́wọ́ gbà láyọ̀ àtàlàfíà, ká sì wá ṣe àwọn nǹkan tó yẹ lásìkò àwẹ̀ yìí. A ti pèsè àwọn wáàsí ọlọ́kọ̀ ọ̀jọ̀kan kalẹ̀ kẹ́lẹ́ bá gbádùn lásìkò àwẹ̀ náà. Gbogbo mùsùlùmí ọ̀lọ́, ká má fi rókà bí èkejì tá oṣù yìí dànù. Ẹ̀yin náà mọ̀ wípé oṣù ìfúnni ni. Ẹ sì máa wo Sunna TV Yorùbá ní gbogbo ìgbà ká lè jọ soríire lórí ẹ̀ ni o. Kí Ọlọ́run Allah kó jẹ́ kárí oṣù ọ̀hún láyọ̀ àti àlàáfíà. Iṣẹ́ ìwà látọwọ́ ojúlẹ̀ṣẹ̀ Sunna TV Yorùbá, àwa là ń kí yín pé ẹ kú àmójúbà oṣù Ramadan.
أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام، مرحبا بك رمضان، رمضان، أهلا وسهلا يا رمضان.
Gẹ́gẹ́ bí n tá n bá bọ̀, alhamdulillahi rabbil alamin, wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh, tí ó jẹ́ ẹlẹ́ẹ̀kẹta ibẹ̀ la dúró sí, nípa pé ọ̀nà tí ṣèitán tó mọ fi ń kó bá àwọn ẹni tí wọ́n nígbàgbọ́ sọ́lọ́run, tí wọ́n sì fẹ́ ṣiṣẹ́ Ọlọ́run, tí wọ́n sì lánìí àti jẹ́ wòlíì Ọlọ́run àti dótọ́ Ọlọ́run, òun ni ọ̀nà pé tó bá yá màá ṣe, tó bá yá màá ṣe, tó bá yá màá ṣe, tí tí ó fi yá, tí kinní ni ó fi bọ́mọ wọn lọ́wọ́. Ìyẹn ni ọ̀nà ẹlẹ́ẹ̀kẹta tá a dárúkọ fún wa. Ọ̀nà ẹlẹ́ẹ̀kẹrin níbi tí ṣètọ́nu fi máa ń kó bá àwọn ẹni Ọlọ́run, àwọn mùsùlùmí gidi, àwọn mùmíní gidi, àwọn tí wọ́n ju pájú sẹ́lẹ̀ fọlọ́run, òun ní kí wọ́n máa wora wọn. Ìyẹn jẹ́nu ẹlẹ́ẹ̀kẹrin, ní ìwòra ẹni ìmọ̀, ká máa ríra wọn níbi tọ́lọ́wọ́n bá Allah subhanahu wa ta'ala bá pa wọ́n láṣẹ, ká máa dán pa èmi náà ni mo ṣe báyìí, ah, èmi náà ni mo ń ṣe báyìí, èmi náà lè lọ́n ṣe léyìí fún, èmi náà mo tó báyìí. Tíyẹn bá ti ń bẹ̀rẹ̀ sí ríra ẹ̀, ìbẹ̀rẹ̀ parun ni nínú Islam. Islam ò fara mọ́ àná kí a máa ríra ẹ̀. Tó bá sin lọ́hùn, má ríra ẹ̀ níbi ìsin lọ́hùn tó bá ṣe. Ọlọ́run máa mọ̀ fẹ́ ṣe kò ń gẹ́ni. Tó bá ṣe ń tọ́lọ́hùn fẹ́, Ọlọ́run máa mọ̀ fẹ́ ṣe kò ń gẹ́ni. Balillahu yamunnu alaykum an ahdakum lil iman. Nígbà táwọn kèfèrí tí wọ́n lọ bá Ànábì wa Muhammad, àwọn tí wọ́n ti ṣe Islam nínú wọn, kèfèrí ni wọ́n tẹ́lẹ̀ àti wá ṣe Islam. Ọlọ́run yamunnuna alayka an aslamu. Ọlọ́run ni wọ́n wá bá wa nábì, wọ́n fẹ́ máa fi ṣe fáàrí, kó lè rí àwọn, kó lè níkàkún fún wa pé àwa jẹ́ mùsùlùmí, ẹ iṣẹ́ tó mú wá fún wa látọ̀dọ̀ Ọlọ́run, àwa gbà á gbọ́. Ọlọ́run ní ìwà nábì sọ fún wọn pé ẹ̀yin kọ́ ló jẹ́ kẹ́ ní fáàrí, Ọlọ́run ló ní fáàrí, Ọlọ́run ló ní fáàrí wípé ní ó fi yín mọ̀nà. Torí ẹ̀ ìyẹn ò gbọ́dọ̀ máa ríra ẹ̀. Gbogbo iṣẹ́ tíyàn bá ṣe, tí mùsùlùmí gidi bá ṣe, tẹ́ni rí bá ṣe, tó bá ti ń ríra rẹ̀ ń bẹ̀, èṣù ló ń lò. Tó bá jẹ́ olùnáwó sójú ọ̀nà Ọlọ́run, tó bá ti ń ríra ẹ̀ ń bẹ̀, èṣù ń bàjẹ́ mọ́ ẹ lọ́wọ́ nìyẹn. Tó bá jẹ́ olùkọ́yàn ní kéwú àbí olùkọ́yàn ní mímọ́ ẹ̀sìn, tó bá ti ń ríra ẹ̀ ń bẹ̀, èṣù ń bàjẹ́ mọ́yàn lọ́wọ́ nìyẹn. Tí gbogbo tíyàn bá ti ń ṣe tó bá ti jẹ́ tọlọ́run, ibùn tíyàn bá jẹ́ olùsìn lọ́run lásán, yá èmi mo lè yan náfìlà gan o, mo lè jókòó kùránì gan o, mo máa ń ka kùránì gan o. Tó bá ti ń rí rẹ̀, tó wá ń fojú tẹ́ńbẹ́lú àwọn ẹni tó kù tí wọ́n jẹ́ èèyàn, lára ọ̀nà tí ṣe ìtọ́nu máa ń lò nìyẹn láti lè fi ba iṣẹ́ tí mùsùlùmí ń ṣe jẹ́, láti lè fi ba iṣẹ́ tí wòlíì Ọlọ́run tó juwọ́ ju sẹ́lẹ̀ fọlọ́run, tó gbà fọlọ́run, tó níkàkún fọlọ́run, láti lè fi bàjẹ́. Eléyìí jẹ́ ẹlẹ́ẹ̀kẹrin níbẹ̀. Nínú àwọn tí ṣe ìtọ́nu tó máa ń lò tó jẹ́ ẹlẹ́ẹ̀karùn-ún láti lè fi ba iṣẹ́ tí mùsùlùmí bá ṣe jẹ́ mọ́ lọ́wọ́ àti láti lè má jẹ́ kó ní láádá tó bó ṣe jẹ́ kó ní láádá, òun ni kó máa fi iyèméjì sílẹ̀ mi, kó máa fi iyèméjì sílẹ̀ mi.
Gbogbo mùsùlùmí, gbogbo ẹni Ọlọ́run tó fẹ́ nígbà, tó fẹ́ níkàkún fọlọ́run, tó fẹ́ juwọ́lẹ̀ fọlọ́run, tó fẹ́ ṣe ntọ́lọ́run fẹ́, tó sì ti ń ṣe é, tó bá ti ń rírú eléyìí nínú ẹ̀mí ẹ̀, kó lè ti máa ṣe a'udhu billahi minash shaitani rajim. Ayé ìpadà mú solution gbogbo ẹ̀ náà wà lápapọ̀. Ṣètọ́nù burú, kò sẹ́ni tó yẹ lò. Ìgbà míì wà, ó lè gbé nǹkan míì wá báyàn tí wọ́n máa wò pé ní a eléyìí ṣe tó wá rí báyìí, tí ó fẹ́ máa dá wàhálà lẹ̀ sínú gbàgbọ́ yàn. Ni Anabi sallallahu alaihi wasallam fi sọ fún wa níbi hadith kan pé ní tafakkaru fi khalqillah wala tatafakkaru fi dhatillah. Anabi ní ẹ máa ronú nípa ntọ́lọ́run dání, ẹ máa ronú sọ́lọ́run gangan fúnra rẹ̀, ẹ máa ronú bọ́lọ́run ṣe dá sánmà pa títóbi Ọlọ́run, ẹ máa mọ̀ látara sánmà títóbi Ọlọ́run, ẹ máa mọ̀ látara alẹ̀ títóbi Ọlọ́run, ẹ máa mọ̀ látara gbogbo ohun tó ṣe. Àmọ́ ẹ máa ronú sọ́lọ́run nípa wípé ta lọ́lọ́run, ta ló dá. Ẹ mọ̀ Ọlọ́run látara tó dá ni. Àmọ́ kí wọ́n fẹ́ pé níbo lọ́lọ́run ti wá, báwo lọ́lọ́run ṣe gbé, bá ti ń ronú lọ́bẹ̀ yẹn, ànábì ní ní tí ó kàn ní wípé ní ẹ̀ parun. Níbi hadith mi, ànábì ní èṣù lè máa wá báyàn ńgbà míì tí ó máa sọ fún yàn pé ìwọ lágbájá, ọmọ lágbájá, ta ló dá sánmà? Òun mọ̀ ní Ọlọ́run ni. Ta ló dálẹ̀? Ọlọ́run ni. Ta ló dóṣùpá? Ọlọ́run ni. Lápèjúwe, ó ní àmọ́ tí ṣe ìtọ́nu bá ti ba débi pé ta ló dá Ọlọ́run, ànábì ní kólúwẹ̀ tètè ṣe a'udhu billahi minash shaitani rajim. Torí ìlàrọ̀ ọ̀nà tí ṣe ìtọ́nu máa ń lò nìyẹn. A máa fi iyèméjì sínú tíyẹn bá ń ṣe. Ìgbà míì ó lè gbé iyèméjì wá síbi irun pa irun tá àti ẹ̀ ń kí iná, kí láǹfààní ẹ̀. Ó lè gbé iyèméjì wá síbi àdúrà tíyẹn ń ṣe, àdúrà tí mo tiẹ̀ ń ṣe látijọ́ iná, àmì tiẹ̀ tí ì rí gbígbàdúrà náà, kí láǹfààní ẹ̀. Gbogbo ń tá a bá ti ń ṣe tó bá ti jẹ́ tọlọ́run, ṣètọ́nù máa ń lè máa gbé iyèméjì wá báyẹn ń bẹ̀. Lára ọ̀nà tí ṣètọ́nù máa ń lò nìyẹn láti lè fi kọ̀díyàn níbi kíyàn ṣe tọlọ́run fẹ́ni tó bá ti ń ṣe tẹ́lẹ̀. So ṣètọ́nù ó máa kọ̀dí ọmọ èèyàn, yóò máa wá ṣe iyèméjì sí ní tó lẹ́sàn. Ẹ̀san mo máa fẹ́ gbà ń bẹ̀ lórí ìyàwó yìí tí ò gbọ́ tèmi, tòun tí mo ṣe ń náwó fún tó, tòun tí ọmọ yìí tí ò ṣe tí mo fẹ́ lágbègbè báyìí, tòun tí mo ṣe ń ṣe dáadáa sí tó. Ṣètọ́nù ó máa kọ̀díyàn láti lè máa fi dá iyèméjì sí ìyàn lẹ́mìí. Tí yẹn bá tó wá ń ṣe iyèméjì yẹn, ṣe mọ̀ yóò máa rẹra, yóò máa rẹra. Tó bá ti ń rẹra, ní tó yẹ kó ṣe kò ní lè ṣe mọ́. Tí yóò bá ti ṣe mọ́, inú ṣètọ́nù ó máa wá dùn pé ah, ọwọ́ ti bá, ọwọ́ ti bá, ọwọ́ ti bá. Lára ọ̀nà tí ṣètọ́nù máa ń lò pẹ̀lú gbogbo àwa tá a bá jẹ́ mùmìnì mùsùlùmí nìyẹn. Lára ọ̀nà tí ṣètọ́nù tún máa ń lò pẹ̀lú gbogbo ẹni tó bá jẹ́ mùmìnì mùsùlùmí tó ń ṣe ntọ́lọ́wọ́n bá bá fẹ́, tó dẹ̀ já sí wípé ní ó ń gbìyànjú láti lè rójú rí Ọlọ́run pẹ̀lú ohun tó ń ṣe yẹn. Lára ọ̀nà tí ṣètọ́nù tó máa ń lò ní ṣètọ́nù máa ń dẹ́rù bà wọ́n. Ṣètọ́nù á máa dẹ́rù bà wọ́n. Ìgbà míì wà, ó lè jẹ́ ìdẹ́rùbà látojú oorun. Ìgbà míì wà, ó lè jẹ́ ìdẹ́rùbà láti inú ẹ̀mí wá, tẹ́rù kan máa bà tí ò ní mọ tó ń bà òun lẹ́rù. Ẹ̀rù lè máa bà lórí ọmọ, ọmọ tó já sí pé ó ti fi lọ́lọ́run lọ́wọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ̀rù lè máa bà lórí bísínẹ́sì rẹ̀, bísínẹ́sì tó já sí pé ó ti mọ̀ pọ́lọ́run ló ń kọ̀ǹtró rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ní Kùránì fi sọ wípé ní innama dhalikumu shaytanu yukhawwifu awliya. Ọlọ́run ní ṣètọ́nù tẹ̀rí yẹn, àwọn ẹni tó bá ti fẹ́ kó wàhálà bá ló máa ń dẹ́rù bà o. Torí ẹ̀ fala takhafu, ẹ má bẹ̀rù ẹ̀, ẹ má bẹ̀rù ẹ̀. So gbogbo nǹkan yẹn ní tí ṣètọ́nù máa ń lò nìyẹn. Lára tó máa ń tún lò nìyẹn pé kó máa dẹ́rù bàyàn láti inú ẹ̀mí, kó máa dẹ́rù bàyàn níbi nǹkan tí ò nítumọ̀ ń gbà míì, ní tíyẹn ti mọ̀ pé Ọlọ́run ló ń ṣe, ní tíyẹn ti mọ̀ pé Ọlọ́run ló ń nídarí ẹ̀. Ṣètọ́nù á máa ṣerú ẹ̀. Lára ọ̀nà tó sì tún máa ń lò pẹ̀lú àwọn ẹni tí wọ́n jẹ́ olùbẹ̀rù Ọlọ́run, tí wọ́n jẹ́ mùmínì, tí wọ́n juwọ́jú sẹ́lẹ̀ fọlọ́run, tí wọ́n ń wáyọ̀nù Ọlọ́run níbi iṣẹ́ tí wọ́n fẹ́ ṣe, òun ni a máa kó ìròyìn òrí ìyí ọ̀rọ̀ Ọlọ́run kúrò ní ntọ́lọ́run gbà lérò, a máa kó sí wọn lẹ́mìí. Ìyẹn náà máa ṣẹlẹ̀ dáadáa. Ntọ́lọ́run ti sọ wípé bó ṣe lọ rèé o, a máa wá yí. Pàápàá ju eléyìí kọ́mọ̀ láàrin àwọn tó bá mọ kéwú, eléyìí kọ́mọ̀ láàrin àwọn tó bá mọ kéwú. Ntọ́lọ́run ti sọ, òun náà ti mọ̀ pé ntọ́lọ́run sọ rèé o. Lágbèjúwe nísìnyí, nígbà tó Ọlọ́run ní wala taqrabu zina, ẹlòmíràn ní Ọlọ́run ní wala taqrabu ní Ọlọ́run ní wala taf'alu. Ọlọ́run ní wala taqrabu zina, Ọlọ́run ní ẹ má súnmọ́ zina. Yóò wá ní Ọlọ́run ní a má súnmọ́ ni, kò ní a má ṣe. Ọlọ́run tó ní taqrabu, ẹ má súnmọ́, ó ti mọ̀ pé ìsúnmọ́ ni ó fa ṣíṣe. Ní tí yàrá ti súnmọ́ bẹ́ẹ̀, wàá padà ṣe náà ni. Tó bá jẹ́ nǹkan dáadáa, wàá padà ṣe. Tó bá ti wà létí bèbè ẹ̀, tó bá ti súnmọ́ bẹ́ẹ̀. Tó bá jẹ́ nǹkan aburú, wàá padà ṣe náà ni. Lára ìkúnkẹ́kẹ́ mímọ́ Ọlọ́run àti ètò ìlọ́sọ̀kọ̀ wala taqrabu, ẹ má súnmọ́, torí tẹ́ ẹ bá ti súnmọ́ ẹ ṣe. Àmọ́ tí ó bá jẹ́ ẹni mímọ́ tó já sí pé ṣètọ́nù fẹ́ lò, tòun ti mímọ́ àti gbàgbọ́ tó wà lára ẹ̀, yóò máa wá yí ọ̀rọ̀ Ọlọ́run yẹn pé ní à Ọlọ́run ní, Ọlọ́run ní a máa kò ní a máa ṣe jáde, Ọlọ́run kan ní a máa súnmọ́ ni. Eléyìí àwọn ọ̀nà tó gbajúmọ̀ jù Tí ṣèitán tó máa ń sábà lò pẹ̀lú àwọn ẹni tó bá ti nígbàgbọ́ sọ́lọ́hun, tí wọ́n gbọ́ Ọlọ́run gbọ́, tí wọ́n nígbàgbọ́ pé àwọn fẹ́ ṣiṣẹ́ tí ó máa ń rojú rí Ọlọ́run, tí wọ́n nígbàgbọ́ pé àwọn fẹ́ súnmọ́ Ọlọ́run, àwọn fẹ́ dẹni rẹ̀ nínú lóde. Kí wá ní àwọn tó fa gbogbo àwọn ọ̀nà tá a sọ yìí? Kí ni tó fà tán fi ń kó síbẹ̀? Nǹkan mẹ́ta náà ni. Alákọ̀ọ́kọ́ ni àìmọ̀kan, òun ló tóbi jù. Ní fi máa ń sọ pé ní tí yóò bá jẹ́ wòlíì Ọlọ́run gidi, ìmọ̀ làkọ́kọ́. Ẹ mo kàn fẹ́ máa sin lọ́hùn, mo kàn fẹ́ máa sin lọ́hùn lásán láì ní mímọ̀, olùwẹ̀ ó kó sí wàhálà. Torí wípé ní ẹni tó ń sin lọ́hùn lásán tí ò ní mímọ̀ nípa tó ń ṣe yẹn, ó rọrùn fún ṣèitán láti kó bá ju ní mímọ̀ lọ. Kọ́lá ṣèitán àmọ́ bẹ̀rù onímímọ̀, torí pé ó mọ̀ pé ó ní mímọ̀, ìmọ̀ yẹn ó yẹ yékéyéké, tó ń bá dàrú mọ́ lọ́wọ́, yóò tún wá ọ̀nà míì tí ó bá jáde kúrò níbi dídàrú tó ń dàrú mọ́ lọ́wọ́ yẹn. Lápèjúwe nísìn, èèyàn ń kírun nísìn, wá jẹ́ ní mímọ̀ ni, bóyá ó gbàgbé ìrun ni, àbólérun kún ni, ṣé mọ̀ ó ní mímọ̀ ni, ṣètọ́nù fẹ́ dàrún ẹ̀rú nìyẹn. But ó ti mọ ìmọ̀ débi ń tà nábì sọ fún pé ní tó bá lérun kún tí wàá ṣe rè, tó bá dérun kún tí wàá ṣe rè, yóò jáde kúrò níbi wàhálà ṣètọ́nù yẹn pẹ̀lú rọrùn. Àwọn ẹgbẹ́ jásí pálá ìmọ̀ kan ní ṣètọ́nù wa bẹ̀rẹ̀ sí lò láti bẹ̀. Ó lè kó sí kan nínú gbogbo àwọn nǹkan tá a ti sọ síwájú yẹn, ó lè kó sí kan nínú gbogbo nǹkan tá a ti sọ síwájú yẹn pé jẹ́ ìfilẹ̀ jáde, ṣebí mo ti kíná, mo ti kíná jáde, àbí ó tiẹ̀ ti dàrú, tó báyà máa tún padà wá kí ní àwọn tá a ti sọ síwájú yẹn, ṣètọ́nù lò. So n tí ọ̀nà tí ṣètọ́nù tó fà á tí ṣètọ́nù mọ́ fi ń ríyàn lò, ìyẹn àwọn ẹni tí wọ́n jẹ́ olùgbàgbọ́, tí wọ́n jẹ́ ẹni tó fẹ́ ṣe ntọ́lọ́run fẹ́ fẹ́, tí wọ́n fẹ́ súnmọ́ Ọlọ́run dáadáa, tó fẹ́ jẹ́ wòlíì Ọlọ́run, àbí tí wọ́n ti ń súnmọ́ Ọlọ́run náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó já sí pé ṣètọ́nù máa ń rí wọn gbà padà kó níbi ìsúnmọ́ Ọlọ́run. Nǹkan àkọ́kọ́ tó máa fi ń rí wọn lò ní ìjálá ìmọ̀kan. Ẹlẹ́ẹ̀kejì nínú tó máa ń fà á tí ṣètọ́nù máa fi ń rí wọn lò, òun ní ìfẹ́ ẹnu. Ìfẹ́ ẹnu tó lágbára púpọ̀ ní tí mo fẹ́ ṣe rè. Èèyàn ò tí ì nígbàgbọ́ dáadáa àfi kó ju ìfẹ́ ẹnu rẹ̀ lẹ́fọ̀ọ́ lọ. Ní tí mo fẹ́ ṣe rè, kó filẹ̀, kó ní kí lọ́lọ́run fẹ́, pé ntọ́lọ́run bá fẹ́ òun ló fẹ́ ṣe. Tí a bá dó lórí pé kí lọ́lọ́run fẹ́, Ọlọ́run ṣe tá àti dúró tó lúwẹ̀, Ọlọ́run ṣe tá àti gba olúwẹ̀. Tó ìfẹ́ ẹnu òun ni nǹkan kejì ló máa ń fà tí ṣètọ́nù fi máa ń rí àwọn ẹni tó fẹ́ súnmọ́ Ọlọ́run, àwọn ẹni tó fẹ́ ṣe ẹ̀sìn bọ́lọ́run ṣe fẹ́ jẹ́ kí wọ́n ṣe, àwọn ẹni tó fẹ́ jẹ́ wòlíì Ọlọ́run, tí ṣètọ́nù máa fi ń rí wọn lò, ìfẹ́ ẹnu lẹ́lẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kẹta òun ni ìyà afọ́nufọ́ra, ìmọ̀ níkàkún, ìgbàgbé fún tá a mọ̀. Ló fi já sí wípé ní in tó lè jókun, in tí ó jẹ́ solution sí gbogbo tá a sọ yìí. Ẹ jẹ́ ní tiẹ̀ tún ṣàlàyé ẹlẹ́ẹ̀kẹta dáadáa sí ìmọ̀ níkàkún fún tá a mọ̀. Ó ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò ṣe pé ó jẹ́ aláìmọ̀ kan, kò ṣe pé ó dẹ̀ fẹ́ tẹ̀lé ìfẹ́ ẹnu náà, àmọ́ kò níkàkún fún, ó yà fọ́nú fún, gbàgbé ẹ̀. Kí ló fà nígbà tí ó mọ̀ ká léra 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 léra? Nínú tí Ọlọ́run sọ ni pé fadhakir in nafa'ati dhikra. Dhakir, ní tí wà nábì ti sọ fún wọn tẹ́lẹ̀ yẹn náà ni ó tún sọ fún wọn. Tí a bá ti mọ̀ yẹn máa ń parẹ́ ni, wàá máa kà á, wàá máa wò ó nígbà sígbà, lásìkò sásìkò. Tó bá ń wo lásìkò sásìkò, kò ní jẹ́ kí ṣètọ́nù lè kò lè borí yàn. Torí gbogbo tá à ń rí ń ta àti tá à ń fojú kó, tá à ń fi mú kó káàkiri, nínú tó lè jẹ́ kí ṣètọ́nù kó bá wa ni. Àmọ́ tá a bá ti ń ka, tá ń ka yẹn, tá ń ka gbogbo gbà, yóò máa jẹ́ ká máa mórí bọ́. Eléyìí ní nǹkan mẹ́ta tó máa ń jẹ́ kí ṣètọ́nù tó lè jẹ́ kó bá ẹni tó bá fẹ́ ṣẹ̀sìn bó ṣe jẹ́ kó ṣẹ̀sìn, ẹni tó bá fẹ́ ṣe ń tọ́lọ́run fẹ́, tá fẹ́ di wòlíì Ọlọ́run. Nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tó máa ń fà tí ṣètọ́nù fi máa rí wọn mú nìyẹn. Alákọ̀ọ́kọ́ ni àìmọ̀kan, ẹlẹ́ẹ̀kejì ní ìfẹ́nú, ẹlẹ́ẹ̀kẹta ni ìgbàgbéra. Kí wàá ní n tó lè múyàn mórí bọ́ kó nínú gbogbo n tá a sọ yìí nígbà tá a sì ti mọ n tó ń fa yìí? Alákọ̀ọ́kọ́ ni ìnígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run àti ìmọ̀ agbára tọlọ́run. Tàbá lọ wọnú abẹ́ àyàtà kà síwájú, Ọlọ́run ní àwọn ẹni tó jẹ́ wòlíì òun Ọlọ́run, alladhina amanu wa kanu yattaqun, wọ́n nígbàgbọ́, wọ́n sì ń páyà Ọlọ́run ní gbogbo ìgbà. Torí ẹ̀, ìnígbàgbọ́ lákọ́kọ́. Ìgbàgbọ́ ní ìpìlẹ̀ Islam. Tí gbàgbọ́ bá dúró, Islam dúró. Tí gbàgbọ́ ò bá yìí dúró, Islam ò tí ì dúró lára yẹn. Ìgbàgbọ́ òun ní ìpìlẹ̀ Islam. Ká mójútó ìgbàgbọ́ wa. Gbogbo tí ó máa jẹ́ kí ìgbàgbọ́ wa máa lékún, ká máa mójútó òun ní jẹ́ kí ṣètọ́nù kó ní jẹ́ kó súnmọ́ wa. Gbogbo tí ó máa jẹ́ kí ìgbàgbọ́ wa máa lékún. Ẹlẹ́ẹ̀kejì òun Òun ni ìgbára tọlọ́run. Kó já sí pé gbogbo ń tá a bá máa ṣe, Ọlọ́run la máa gbára tí a ní gbára tí nǹkan kankan. A ní rí nǹkan kankan tó ju Ọlọ́run lọ, a ní lọ wá nǹkan kankan tó ju Ọlọ́run lọ. Àwọn tá a bá fẹ́ fi súnmọ́ Ọlọ́run, kó jẹ́ ń tọ́lọ́run bá fara mọ́. Ọlọ́run sọ fún Anábì wa Muhammad, Ọlọ́run ní laysa lahu sultanun ala alladhina amanu wa ala rabbihim yatawakkalun. Ọlọ́run ní ẹjẹ́ oyè yín, èṣù ò lè lágbára lórí ẹni tó bá ti nígbàgbọ́ tó sì gbára tọ́lọ́run. Eléyìí jẹ́ méjì nínú tí ó jẹ́ wòsàn fún kéṣù rí wa mú níbi tá a fẹ́ fi súnmọ́ Ọlọ́run, níbi tá a fẹ́ fi jẹ́ ní Ọlọ́run, níbi tá a fẹ́ fi ṣe ń tọ́lọ́run bá bá fẹ́. Ó di méjì báyìí. Ẹlẹ́ẹ̀kẹta, òun ni ká ní mímọ̀ ẹ̀sìn. Kókó lélẹ̀, ká ní mímọ̀ ẹ̀sìn, ìmọ̀ tó jẹ́ ìmọ̀ ẹ̀sìn. Ìmọ̀ ẹ̀sìn òun ni èèyàn fi ń súnmọ́ Ọlọ́run jù. Nínú Qur'an, Ọlọ́run sọ pé ní Ọlọ́run nínú tó ti ń bá Ànábì wa Muhammad sọ̀rọ̀, Ọlọ́run ní shahidallah annahu la ilaha illahu wal malaika wa ulul ilmi qa'iman bil qist. Ọlọ́run ló wọn, Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala, òun mọ̀ pé kò sẹ́ni tó tó jọ́ Ọlọ́run tó ju òun lọ. Àwọn màláìka òun náà sì mọ̀ nígbà kò sẹ́ni tó tó jọ́ Ọlọ́run níbi gbogbo bí gbogbo ayé ṣe rí àti gbogbo tóun dá, òun náà lọ́lọ́run. Ọlọ́run ní wa ulul ilm, Ọlọ́run láwọn ẹni tó tún mọ̀ sí kẹta, tọ́rọ̀ yẹn lè yé, tọ́rọ̀ Ọlọ́run lè yé, tí gbàgbọ́ lè yé, tí ọ̀rọ̀ ẹ̀sìn lè yé, ulul ilm, tí wọ́n lè jẹ́rìí wípé Ọlọ́run ọba ẹyọ kan ṣoṣo ni ulul ilm, òun làwọn onímọ̀. Ìmọ̀ ẹ̀sìn ṣe kókó. Gbogbo ẹni tó bá fẹ́ súnmọ́ Ọlọ́run, tó fẹ́ jẹ́ wòlíì òtítọ́, ó gbọ́dọ̀ ní mẹ́sìn. Gbogbo ọmọ tó bá ti sọ fún wa pé ní à ò nídìí mọ́ fíkíù, ò nídìí mọ́ hadithi, ò nídìí mọ́ tàwídì, gbogbo ọmọ yẹn pátápátá, gbogbo àbí gbogbo ojú ọ̀nà yẹn pátápátá, ojú ọ̀nà àánú ni. Tó bá ti ń yọ ìmọ̀ kúrò níbẹ̀ pé ò nídìí mọ́ ilé yóò kí ń ṣe mọ́, tó bá ti gbé ló bá ti gbé èmi lé mímọ̀, ohun tá à ń sọ yóò lè yé ẹ̀, ìyẹn ò kí ń ṣọ̀nà, ọ̀nà àánú ni, ọ̀nà àánú ni. So nínú in tó lè jẹ́ wòsàn tó jẹ́ ẹlẹ́ẹ̀kẹta fún tí èṣù tí ò fi ní rí wa, tí ò fi ní rí wa mú nìyẹn, ìmọ̀, kíyẹn ní mímọ̀. Nínú Kùránì gan, Ọlọ́run ní innama yakhsha Allaha min ibadihi al-ulama. Ọlọ́run ní ẹni tó bẹ̀rù Ọlọ́run, tó bẹ̀rù Ọlọ́run dáadáa, min ibadihi, nínú àwọn ẹrú rẹ̀, ulama, òun làwọn àfa, òun làwọn ẹni tó ní mímọ̀, òun làwọn ẹni tó ní mímọ̀. Àyìn yẹ kíyẹn náà yé wa náà. Tí yẹn bá fẹ́ ṣe bísíǹsì nísìnyí, tí ò bá ní mímọ̀ ń pa ẹ̀, á padà short. Kí yẹn ló ń fẹ́ ránṣọ nísìnyí, kó mọ̀ ní mímọ̀ ń pa ẹ̀, abaṣọ náà jẹ́. Tó bá wá já sí pé níbi ọ̀rọ̀ ayé, ìní mímọ̀ nípa nǹkan wúlò ń bẹ, kí wàá la fẹ́ sọ níbi ọ̀rọ̀ ẹ̀sìn tó jẹ́ tọlọ́hun? Ọlọ́run sì ti kẹ́ wa, Ọlọ́run ti fi Kùránì lé wa lọ́wọ́, tó já sí pé òun ni olórí gbogbo tó ń jẹ́ mímọ̀ lọ́tún àti lósì. Ẹlẹ́ẹ̀kẹrin nínú tí ó fún wa nígbà láàyè tá a fi lè mórí bọ́ kúrò níbi gbogbo ọ̀nà tí ṣèitán tó lè fẹ́ fi ba iṣẹ́ mọ́ àwa tá à ń ṣiṣẹ́ lọ́wọ́, àwa tá a fẹ́ jẹ́ wòlíì Ọlọ́run lọ́wọ́, òun ni ká mọ ọ̀nà tí ṣèitọ́nu máa ń gbà wọlé, ká mọ bí ṣèitọ́nu ṣe máa ń wọlé. Nínú Qur'an, Ọlọ́run ní wala tattabi'u khutuwati ṣèitọ́nu. Ṣèitọ́nu yìí wọlé lẹ́ẹ̀kan náà. Khutuwati, ìgbésẹ̀ ni, díẹ̀díẹ̀ ni, díẹ̀díẹ̀ ni, díẹ̀díẹ̀ ni, díẹ̀díẹ̀ díẹ̀ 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 nìyẹn máa ń sọnù, díẹ̀díẹ̀ díẹ̀ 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 nìyẹn máa ń kọtọ́ lọ́hùn, díẹ̀ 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 nìyẹn máa ń jáde kó nínú tọ́lọ́wọ́n bá bá fẹ́. Wala tattabi'u khutuwati ṣèitọ́nu lọ́ni, ẹ má tẹ̀lé ìgbésẹ̀ téṣù bá sọ, ní téṣù bá fi sí yín lẹ́mìí, ẹ má tẹ̀lé àwọn ìgbésẹ̀ rẹ̀. Ìgbésẹ̀ rẹ̀ pọ̀, díẹ̀ díẹ̀ ni ẹ má fúnra. Tó bá ti ń bọ̀ díẹ̀ díẹ̀, mọ̀ pé ah, ẹ kò ní pé ṣèitọ́nù ló ń bọ̀ yìí. Tó bá ti ń bọ̀ díẹ̀ díẹ̀, ẹ má fúnra ẹ̀. Ó lè bọ̀ láti bí wípé ní in tó jẹ́ àwọn àfáà pín àwọn nǹkan lápèjúwe níbi ọ̀rọ̀ fíkì wa, níbi tá a fẹ́ fi súnmọ́ lọ́n gbà míì, wọ́n pín sí bí ọ̀nà mẹ́ta. A máa pè kan lápèjúwe ní mustahab, wọ́n máa pè kan ní sunna, wọ́n máa pè kan ní fardu. Mustahab òun ni tó já sí pé ní tó o bá ṣe, ládàá wà ń bẹ̀, afẹ́ kó o ṣe kí ládàá rẹ̀ lè kún. Sunna òun ni pé bá nàbì ṣe ṣe rè, bá nàbì ṣe ṣe rè, tó o bá sì ṣe bẹ́ẹ̀, o fi kọ́ ṣe bá nàbì ti ń ṣe nǹkan ni. Fardu eléyìí lọ́lọ́run ṣe lọ́rùn àyàn mẹ́tẹ̀ẹ̀ta. So tí wọ́n bá bẹ̀rẹ̀ láti bí mustahab, n tí wọ́n sọ pé tó o bá ṣe lára ẹ̀ bá ní dáadáa ni, kò ní ìdí tó bá yẹn, mustahabu ni, mustahabu ni, mustahabu ni, ó jùlẹ̀. Ẹni tó bá fojú rí na mustahab, tó bá yá, á padà fojú rí na sunna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, tó ń bọ̀ díẹ̀ díẹ̀ nìyẹn. Tó bá yá, á padà fojú rí na n tó jọ́ràn àyàn gángan. Khutuwati Shaitan, Àwọn ìgbésẹ̀ èṣù nìyẹn. Àmọ́ ẹni tó mójútó pé eléyìí lóòótọ́ ń pè ní mustahabu, òun ò ní filẹ̀ o, òun ò ní filẹ̀ o, yóò ṣètọ́jú fún tó ń jẹ́ súnà. Irú onítọ̀hún yóò lè ṣètọ́jú fún tó ń jẹ́ wájib àbí ká pè ní fardu. Eléyìí òun ni àwọn ọ̀nà tá a fi mórí bọ́ kúrò níbi khatawati Shaitan. Àkà tún gbọ́ lẹ́ẹ̀kan sí kó sì tún yé wa ipe tí wọ́n ń pè ní wòlíì Ọlọ́run ó kójọ sára nǹkan méjì. Ọlọ́run ní alladhina amanu, Ọlọ́run láwọn ẹni tó bá nígbàgbọ́ ní wòlíì o, wa kanu yattaqun, tí wọ́n sì ń jẹ́ni tó ń bẹ̀rù Ọlọ́run ní gbogbo ìgbà, ní gbogbo àsìkò, ní gbogbo ìgbà, ní gbogbo àsìkò. So ìbẹ̀rù Ọlọ́run, ká lè jẹ́ wòlíì Ọlọ́run, a gbọ́dọ̀ mójútó dáadáa. Àmọ́ tó síwájú rẹ̀ òun nígbàgbọ́. Gbogbo ẹni tí ò bá ti nígbàgbọ́ kò lè jẹ́ wòlíì Ọlọ́run. Kò sí bó ṣe fẹ́ jẹ́, kò sí bó ṣe fẹ́ rí, kò sí tó fẹ́ ṣe tó lè fi jẹ́ wòlíì Ọlọ́run. Lẹ́yìn ìgbàgbọ́ ló ẹ̀ṣẹ̀ wá kan ìmọ̀ bẹ̀rù Ọlọ́run. Tó rẹ̀ ká fi bẹ̀rù Ọlọ́run síbi iṣẹ́ wa, ká fi bẹ̀rù Ọlọ́run síbi ìrìn wa, ká fi bẹ̀rù Ọlọ́run síbi lílọ bíbọ̀ wa, ká fi bẹ̀rù Ọlọ́run sí gbogbo ohun tí ó lè jẹ́ kí a bá ojú rí Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala, tó lè jẹ́ ká bá pàdé. Ká sì máa gbìyànjú àwọn tá a ti sọ síwájú yẹn nípa àwọn ìgbésẹ̀ ṣèitọ́ọ̀nù yẹn, ká máa gbìyànjú láti lè máa mójútó kí ṣèitọ́ọ̀nù má máa wá lò ó kó má fi ba iṣẹ́ àwa tá torí gbogbo wa bá ti wá àtàbá ti nígbàgbọ́ tá a sì ń ṣe tọ́lọ́run fẹ́ àti di wòlíì Ọlọ́run. Wòlíì Ọlọ́run kan jura wọn lọ lórí bí gbàgbọ́ bá ṣe tó àti bí bẹ̀rù Ọlọ́run bá ṣe tó. Ibi tá a ti jura wa lọ nìyẹn. Kò ní sẹ́nìkan nínú wòlíì Ọlọ́run tó lè fọwọ́sowọ́pọ̀ àti sọ̀yìn náà síwájú kí àwọn jọrọ ẹ̀ lójú lára tí ṣètọ́nù fi ń ba ṣẹ́jẹ́ mọ́yàn lọ́wọ́ nìyẹn. Kò sẹ́ni tó lè sọ pé ní mo bẹ̀rù Ọlọ́run ju lágbájá lọ. Kò síbẹ̀. Ìyẹn ní àfi mọ bí kó wá ṣe súnmọ́ Ọlọ́run sí ní wòlíì. Ẹnìkan kan ò lè mọ̀, kò lè mọ̀ tẹ́nì kejì. Ẹnìkan ò lè. Ànábì ní àtẹ́kẹ́wà áhùnà, ànábì ní tá ń pè ní bẹ̀rù Ọlọ́run inú gbáyà ló wà. Kò ní sẹ́ni tí ó máa ń wo gbáyà jọ Ọlọ́run lọ. So ká ní eléyìí mojú eléyìí lọ níbi wòlíì, mojú eléyìí lọ níbi ìjẹ́ wòlíì sọlọ́run. Ẹ̀dá kan ò lágbára ẹ̀, ẹ̀dá kan ò mọ̀ sí Ọlọ́run ọba. Òun ni ọba tó mọ darajat báwọn ẹni rẹ̀ bí wọ́n ṣe ju ara wọn lọ sí, báwọn ẹni rẹ̀ bí wọ́n ṣe súnmọ́ Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala sí. Nínú ọ̀rọ̀ Anábì wa Muhammad, anábì ní inna min ibadillahi ibad. Anábì ló wà nínú àwọn ẹni tí wọ́n ń sin lọ́hùn dáadáa, àwọn èèyàn kan, yaghbituhumul anbiya wa shuhada. Àwọn ẹni tó jẹ́ ànábì Ọlọ́run, wọ́n rí wọn ní ìrí èèmà tó bá dọjọ́ gbèǹde. Wọ́n máa rí wọn ní ìrí pé ah, Ọlọ́run tún ṣàánú ẹ̀yin náà. Wọ́n máa jowú wọn pé akílẹ̀ wá ṣe tọ́lọ́run fi ṣe báyìí fún yín? Ẹ̀ ń ṣànábì Ọlọ́run, ẹ̀ sì kú sójú ọ̀nà Ọlọ́run. Àwọn sàhábà wa bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n ní wa ànábì, ta làwọn yẹn? La'allana nuhibbuhum, ṣàlàyé wọn fún wa káwọn náà lè fẹ́ràn wọn. Ànábì wa ní qawmun, ànábì lé àwọn èèyàn kan ni wọ́n, tahabu fillah, wọ́n ń ṣe tọlọ́hun, wọ́n jọ ń ṣe papọ̀ sí tọlọ́hun, wọ́n jọ ń ṣe iṣẹ́ Ọlọ́run papọ̀. Kò ń ṣe wípé nítorí owó, kò ń ṣe nítorí ìran. Ànábì ní ojú wọn ó tàn mọ́lẹ̀ gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀ gbòò tó bá dọjọ́ gbèǹde ni. Ìbànújẹ́ ò ní bá wọn táwọn èèyàn bá ń banújẹ́. Bákan náà ní ìbẹ̀rù ò ní sílẹ̀ mi wọn táwọn èèyàn bá ń bẹ̀rù. Ànábì wa ka gbólóhùn Ọlọ́run wípé ní ala inna awliya Allah la khawfun alayhim wala hum yahzanun. Ànábì láwọn èèyàn lọ́lọ́run dárúkọ, àwọn ẹni wòlíì Ọlọ́run, àwọn tóbi Ọlọ́run bẹ́ẹ̀ lọ́hùn, àfààní Ọlọ́run bẹ́ẹ̀ lọ́hùn, kọ́lọ́n kó ṣàwà náà ní wòlíì rẹ̀. Gbogbo tá a ṣe tá a fi jẹ́ wòlíì Ọlọ́run, tá a fi jẹ́ ẹni tó súnmọ́ Ọlọ́run, tá a fi jẹ́ ẹni tí Ọlọ́run kàkún náà wòlíì rẹ̀, kọ́lọ́n kó fún wa ṣe. Gbogbo àwọn ìgbìyànjú wa lọ́tún lósì, kọ́lọ́n mọ jẹ́ ó máa bá tiẹ̀ mú, kọ́lọ́n jẹ́ ká máa lè ṣe bọ́lọ́n ṣe fẹ́, kọ́lọ́n sì máa gbà ní ìbàdà fún wa. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala mursalin, walhamdulillahi rabbil alamin.
أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان. أصوم نهارا وأذكر ربي وأتلو القرآن ليشفي قلبي. سأقوم ليلا حتى الفجر.
أشكر الله، أصلي وأدعي، وأدعو الله أن يغفر لي، وأدعو أن يتقبل عملي، وأدعو ربي أن يدخلني جنة الخلد أنا وأحبابي. أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان،